Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome once again, guys. Welcome. I thank you to every single one of you, for the sponsor, for the donation. I'm really grateful to every single one of you, even especially for those that call me, message me, chat me time to time, asking after me. I'm really grateful and I hope you guys are safe as well. Thank you guys. Continue liking, continue subscribing, continue clicking, continue sharing. I'm grateful to every single one of you. And don't forget, if you want to sponsor me or donate something to keep my show running, thank you guys. My contact is down below. You can reach me on my WhatsApp, call me, or my email is down below as well. Thank you guys once again. If you are new, welcome. I hope you stay. If you are returning fans, thank you for stopping by once again. Thank you guys. I'm really grateful. For today, I want to talk about some little, little things that's been going around on our Facebook, Instagram, social media as a whole. Oh yeah, now as son of social media, son of the court of public opinion. But wait, guys, I just remember this woman, Olajumoke Oni Bread. You know that lady that was hawking bread that she just waka past T.Y. Bello when she was taking a photograph then. You know, she just boom, she just blew up. You know, she had a lot of sponsors, she had lot of endorsement and the rest of it. But where is she? I went to her page on Instagram and the last picture she posted was in June 2019. And I'm like, where is this woman? A lot of tagging has been going on on social media, looking for her. And I'm like, well, people are actually saying maybe she has reached the it's the rock bottom, or to get on, she mistake, blah, blah, blah. I don't know, kò lè handle fame, or kò connect, or kò ní good manager. You know, a lot of excuses, a lot of things have been saying on social media concerning her. And I'm like, wait though, so she made all those money and she did not invest. And or she wasn't taught how to invest. At least she should have owned a bakery. She should have also allowed or stick to what she knows best. Anyway, I hope she's fine wherever she is. Ìyẹn lọ bẹ́ẹ̀. So there is this picture of our TB Joshua pastor that went to the mountain and took a picture of himself and posted the picture. And I'm like, ó lágbára gan. So you went to the mountain, you decided to go ahead with a photographer or your spiritual photographer, kò yé wa, to take pictures of you on the mountain. And then you posted it. Ó lágbára gan. Although Baba did not forget to take pillow. He took a very comfortable pillow and bed along too. And I'm very sure till about to shoot, Baba will just go back to the hotel and sleep. Baba on Baba. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, concerning Mother Rosula Foundation that she created to help people in the UK. You know, despite the fact that there are people in the UK, that they have their permit, resident permit, but they can't afford to feed themselves during this epidemic, a pandemic. Then she's a very nice woman, a very generous woman, very generous, because she has really, really tried for people. Although I don't know her, she has not done anything for me, but with the ones staying on, she has really, really tried, really tried, especially for those Facebook Franca people. I don't know why. I don't know. Maybe she's just obsessed with them, because I see no reason why she's doing a lot of things for those people, because they are where they're supposed to be getting something, and even they're investing to lesser people. But she really, really tried. Kóbìnrin tó lè kówó fóbìnrin àtẹ̀yìntọ̀ ẹgbẹ́ ẹ̀ pé kó fi ṣí ṣọ́ọ̀bù, kó fi máa tajà. This woman will pay their house bills, their rent. She has countless sponsorship, countless that she put their children in school. The same foundation was done in Nigeria and there was no shout like this. So But she made a mistake entrusting it or using someone that is in and still very active in Facebook Franca to front it for her. That is where the mistake came from. Now they are now dragging Facebook Franca into the foundation. Just imagine, Yoruba ni o. This woman is not a Yoruba woman. This woman has done a lot of things to Yorubas. A lot. Uncountable. Although I don't know her again. Kẹ́ má sọ pé bí wọ́n torí pé bí wọ́n ti ṣe nǹkan fún mi náà mo ṣe ń sọ. No! Mi ò mọ̀ wọ́n. Wọn ò dẹ̀ bá mi sọ̀rọ̀ rí. Mi ò mọ̀ wọ́n. But this woman has done a lot. She has done a lot. Mommy Rosula, since those people that you are doing for, mi ò mọ̀ nǹkan. Again, guys, mo tún notice wípé how come all those beneficiary of that foundation in the UK are people, are Franca patient? How come? How come? Now they are not dragging Facebook Franca into it to score score or to score goal. I don't even know how to put that English. Ẹ má bínú. Torí ó ń bí mi nínú ni. Ẹni tó ń ṣe, ìwọ tó ò ready láti ṣe. People are wicked o, and people are wicked and selfless. They have nothing to offer people. But somebody that is actually helping now you are bringing it down. You are bringing àwọn tó máa jàǹfààní yẹn, ṣé ẹlẹ́dàá wọn máa ṣàdúrà fún yín ṣá. And again, I still don't understand why or how Mommy Rosula is so obsessed with people, Franca people on Facebook. Because I don't understand. Mommy, there are a lot of people that need it in Nigeria, not those people over there. Those people are where they are supposed to, where the grass is greener. They are there. Àwọn èèyàn tó wà Nàìjíríà need gbogbo oore tẹ́ ń ṣe fún wọn yìí. Wọn á neutral person, irú àwọn béèrè àwa báyìí. Because I'm an upcoming blogger. I need help too. I need help. Genuine people that need help. Not all those ones that are over there. Now they are using your kindness now to score a goal or to settle a score. I don't even know how to put that. But it's so unfair. Ẹ jẹ́ kójú máa tì wá, yín Yorùbá. Ẹ jẹ́ kójú máa tì wá. O ò lè ṣe, jẹ́ kẹ́ni tó máa ṣe ṣe. Jẹ́ kí ẹni tó fẹ́ ṣe ṣe. Ìwọ tó ti jẹ epo woman tó ti jata ẹ̀. Ó lágbára o, ẹ fear people o. Ìyẹn lọ bẹ́ẹ̀ yín èèyàn mi. Now, I saw this post that Honorable Minister of Health posted that donate your building as an isolation center. And me, I have an opinion concerning that. Although it's not really an opinion, actually, it's just like an advice. Honorable Minister of Health, sir, instead of, sorry, I mean, donating buildings, definitely, but what about all those big, big cathedrals? At least in Nigeria, we have cathedral that can contain 1,000, 100,000, people, 120,000, 150,000, they can contain 150,000. What about all those big, big mosques? Tó yẹ pé tí mosque yẹn gbọ́dọ̀ tún easy, but kò sí ṣíà mosque nínú mosque. Gbogbo àwọn big, big camp, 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 camp. What about all those places? Those ones should be put to use. Those are the places that should be put to use in this situation. Because àwọn èèyàn tó ń gbé ilé, ṣáwọn nìkan wá tún donate ilé wọn ni? Although àwọn politician náà, there are politicians that have big, big buildings, in all over the island, Lekki and the rest of it. Tó jẹ́ pé wọn ò tiẹ̀ gbé bẹ́ẹ̀ gan, gate man àti ilé lọ́jọ́ ń gbé. All those buildings, all those people should be the one to donate their buildings. But if worse come to worse, what happened to all those big, big cathedrals, all those big, big churches, all those big, big mosques? Those ones, all those big, big camp, those ones should be put to use. Those are the people that should donate all the churches and their mosques. Those are what should be donated for this kind of projects. That one is just my own advice. Ìyẹn lọ bẹ́ẹ̀, guys.
Ilé, mọ́tò, Auto Bola tí mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, a tún fi gbogbo ẹ̀ kún. Kì í ṣe àjọ owó èèyàn, ẹ̀ ṣáà máa lọ pa ń lo talent wa ni. Ọlọ́run ló ṣe.
Ẹ máa gbọ́ o.
Mo dúpẹ́ lọ́wọ́ olówó orí mi lẹ́ẹ̀kan sí Wàsíù Àyìndé fún estate agent yẹn náà, ilé ńláńlá. Ah, Àgbà tí mo débi oríire, mo débi ayọ̀ mi. Thank you, love you, love you, love you, love you, love you. I can't love you less. I love you that.
That is Auto Bola expressing her love for Wasiu Ayinde, a married Fuji musician, a married man, Fuji musician, married. That is, ṣé ẹ gbọ́ nǹkan tí Bọ́lá ń sọ ńbẹ̀ yẹn? Awareness, this is a disclaimer. Concerning my last podcast about Auto Bola, that how she's making things worse for Pastor Sotitobire incident. Now, one of the family of Pastor Sotitobire called me. Wọ́n wá ṣàlàyé fún mi wípé that they don't know Auto Bola o, that they don't know who Auto Bola is. They did not give Auto Bola work to be doing. Wọn ò fún Auto Bola, wọn ò rán Auto Bola ní iṣẹ́. They did not give Auto Bola the job that she's doing concerning Sotitobire. The woman said, the woman that called me said that I should do the disclaimer for her, awareness that Auto Bola o, Sotitobire family, none of Sotitobire family know who Auto Bola is, nor send Auto Bola job of all those things that she's doing concerning the pastor's case. They don't know who Auto Bola is. They never employed Auto Bola for anything. Wọ́n ní kí n sọ fún yín kéré o, breaking news. Family Sotitobire ti pè mí. Wọ́n ní wípé àwọn ò mọ ẹni tó ń jẹ́ Auto Bola. Wọ́n náwọn ò gbéṣẹ́ fún Auto Bola, àwọn ò rán Auto Bola tí gbogbo iṣẹ́ tó ń ṣe lórí ọ̀rọ̀ case Pastor Sotitobire. Family Sotitobire ni wọ́n pè mí pé àwọn ò mọ̀ rí o, àwọn ò lè gbéṣẹ́ ran, àwọn ò rán níṣẹ́ tó ń jẹ́ o, àwọn ò ní kó lọ máa bú àwọn ọba, àwọn gómìnà àtàwọn gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí Auto Bola tó ń bú lórí ọ̀rọ̀ Sotitobire. Wọ́n náwọn ò rán Auto Bola níṣẹ́, àwọn ò tiẹ̀ mọ̀, àwọn ò rí rí, àwọn ò tiẹ̀ gbórúkọ ẹ̀gan rí pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n náwọn ò mọ Auto Bola rí o. Another person náà, second person tó tún wá pè mí, ọkùnrin làwọn tó tẹ̀ tó wá pè mí second yẹn. Wọ́n ní wípé ara àwọn church member Sotitobire tó wà ní Canada, nígbà tí wọ́n rí èyí tí ó kọ́kọ́ Bọ́lá kọ́kọ́ sọ nípa àgbàtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nígbà yẹn, àwọn yẹn ni wọ́n reach out sí Bọ́lá tó ń make comment lórí fídíò tí Bọ́lá, that is when that incident happened the first time ní o, when that lady made a video of herself claiming that she lost her son in the church. That was the first one I'm talking about, guys. Auto Bola first of all came out to talk about it. That it was then those congregations or people that go to that church or they, I don't know, but àwọn kan support Sotitobire nígbà yẹn pé irọ́ ni, pé kò ṣe nǹkan yẹn ò ṣẹlẹ̀. Kọ́rọ̀ yẹn tó di iṣu atayanyan lèmi sọ, the first video tó kọ́kọ́ jáde tí lady tó ní ọmọ yẹn fúnra rẹ̀ tó ṣe jáde ni mò ń sọ nípa. Wọ́n ní wípé it was then that all those comments, people that are supporting Sotitobire were making comments under Auto Bola's show then. So àwọn ló reach out sí Auto Bola later pé ah, tí ó bá ti lè, because Auto Bola make statement kan pé òun máa drag ọ̀rọ̀ yìí bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe drag ọ̀rọ̀ Koza Bíọ́dún ní ìgbà yẹn. They said they reached out, the one of the fans in Canada there, they just reach out to Bola that pé ah, tí wọ́n bá ti lè fi man yìí sílẹ̀, wọ́n máa san $1,000 fún Auto Bola. Technically, wọn ò tẹ̀tí sanwó fún, but the family of Sotitobire is not aware of all these things. They are not aware. They are not in support. They are not interested. They never send anybody to Auto Bola. They never instructed Auto Bola to be the spokesperson for Sotitobire's case. They never, that is the Sotitobire family directly. Directly ní o. Wọ́n ní kí n bá wọn ṣe disclaimer yẹn ta ni, and I've done the disclaimer and I've done the awareness. I've done that. Now.
Crazy, you are mad. Súnkànmí, you are crazy. Kò ń ṣe pé tí wọ́n tó ní tó kà sí pé ìwọ Chat tó ṣe ọbẹ̀ kí ló ń cover? Kí ló ń cover? Lọ búra fún Aláàfin Ọ̀yọ́. Ẹ mọ
That is Auto Bola, voice Auto Bola lẹ gbọ́ yẹn.
Kí ló ń cover? Lọ búra fún Aláàfin Ọ̀yọ́. I can confirm it now that you slept with the wife of
That is Auto Bola saying that she can confirm it that Wasiu Ayinde slept with Alaafin of Oyo's wife.
Aláàfin Ọ̀yọ́. Torí tí wọ́n á gbé oní aṣọ, wọ́n á gbé picture ìyàwó ẹ̀yẹn jáde, wọ́n tún á gbé picture ọmọ ọba jáde. That's not the first person you dated in that Ààfin Ọ̀yọ́ now.
Did you hear what she said? That that is not the first person that Wasiu dated, slept with in Alaafin of Oyo's palace.
You have slept with many people in that Ààfin palace. I know it very well. No be story they tell me o. A lot of our Kábíyèsí family are member of your K1 Ultimate.
I am playing all these short, short clips because fún ẹ̀yin, those you guys that are that when me, I, if it is another blogger that is coming out, because when me I spoke about it, I got lot of calls, I got lot of derogatory comments concerning it. Now that this one is not me saying it, this is not another blogger, this is somebody saying it now. Gbogbo yín ẹ̀ ń gbọ́, nobody is dragging this woman because tó bá jẹ́ pé Arẹwà ni SMC o, SMC o, kíní kan o, ìgbà o, ṣé ẹ̀ ń gbọ́?
Àyìndé Wàsíù àti Jagaban tó ń pè ní Bọ́lá Tinubu, àwọn ni wọ́n ń pa àwọn èèyàn jẹ ní Nàìjíríà. Wọ́n ti pa àwọn èèyàn bàjẹ́ bàjẹ́, wọ́n ti pa àwọn èèyàn.
Did you hear what she said? She said Wasiu Ayinde, the Fuji musician, and Chief Mr. Tinubu are the criminals in Nigeria.
Wọ́n ti pa àwọn èèyàn gan o. Ìjọba gbọ́mọgbọ́mọ. Mi ò sọ̀rọ̀ kíní o, ṣe mọ̀ pé lánàá lẹ́nìí, ṣe mọ̀ pé mi ṣe wà nísìn, mò ń support kíní Dino Ambode nítorí pé.
Ṣé ń gbọ́? This I show that I played for you now, she did it 3 days ago.
Justice fún Ọ̀ṣun Àdámọ̀lẹ́kà, bẹ́ẹ̀ni, ẹgbẹ́ bẹ́ẹ̀ni, nítorí ọkùnrin wọn sọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ni, mo lè àti Koko Zaria bẹ́ẹ̀ni, ọ̀ṣọ́ náà wà nù òun náà wà.
Now, I'm sure you guys heard Auto Bola loud and clear. That is Auto Bola categorically stamping it, saying it. One, this one is not alleged that Wasiu Ayinde slept with Alaafin Oyo wife. She just said it. This is somebody saying it, because if you people did not drag this woman now, nobody should drag my name again if I bring my own news. This is a confirmed something that somebody is saying. This is somebody accusing. This is, did you guys listen to what she said? Bọ̀kọ́ gbogbo alámọ̀ pé ó wà delusional náà, nǹkan worry ẹ̀ náà, kò torí kò gbọ́n. Nǹkan worry ẹ̀ kò gbọ́n. But ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu obìnrin tí wọ́n ń pè ní Auto Bola, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ yẹn. Auto Bola ò tí sùn láti Thursday. Auto Bola has been awake since on Thursday, coming out every second, every minute, every hour. Dara Talk Show advised Auto Bola yesterday. Auto Bola came out and started saying lots of things about the woman. Auto Bola advice ló ń fún ẹ. Kò sí nǹkan tí Auto Bola ò sọ nípa woman yẹn tó advice yẹn. Auto Bola, stop claiming you are from Ikale. Your father is a king. Irọ́ ló pa. Wọ́n ti ṣe disclaimer, mo ti ṣe disclaimer yẹn tẹ́lẹ̀. Táwọn ọmọ Àkúrẹ́ ti reach out, àwọn ọmọ Èkìtì Àkúrẹ́ wọ́n ti reach out pé àwọn ọmọ ẹni tó, in fact, family house yìí gan síbẹ̀ déédéé bíi pé wọ́n fẹ́ mú ẹ rí. It's a lie. Stop saying it. Did you hear what this woman is saying? She's saying it. Eléyìí pé ó yọ sọ, ó sọ láìfù lẹ ti gbọ́. Ó dárúkọ Wàsíù, ó dárúkọ Tinubu, ó dárúkọ Efele, ó dárúkọ Pasuma, ó dárúkọ MC. Kò sí èpè tí ọmọbìnrin yóò gbé MC ṣẹ́ àti ìyá ẹ̀. Ìyá MC ti kú o. MC lost his mom some few days ago. Kò sí èpè tí ọmọbìnrin yóò gbé MC àti ìyá ẹ̀ṣẹ̀, Pasuma, Wàsíù Àyìndé, Màláìkà. Kò sí nǹkan tí ọmọbìnrin yóò sọ tán nípa wọn. Ó ní gbogbo wọn pààyàn-pààyàn, gbọ́mọgbọ́mọ ní gbogbo wọn. Gbogbo wọn lájà alẹ̀, gbogbo wọn ṣe lé, gbogbo wọn ṣèyàn. Ó dárúkọ Tinubu náà. Gbogbo yín lẹ gbọ́ nǹkan tó Auto Bola sọ ní ẹnu fúnra ẹ̀. I'm sure you people heard everything. And for Sotitobire case, they don't know or nor did they send anybody called Bola to be the spokesperson of that person. Thank you guys for joining me once again today. I really appreciate you guys as you watch, and I hope you connect with me down below.